Thoughts of the Lord for your life,
Fún ayé rẹ, fún ìdílé rẹ, fún ìrìn àjò rẹ.
for your family, For your journey.
Gbogbo èrò rere tí Ọlọ́run ní fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmín.
All the good thoughts that the Lord has, For all of you that can say amen.
Ní orúkọ Jésù, ó máa wá sí ìmúṣẹ.
In the name of Jesus. Amen. It will come to pass.
Èrò rere Ọlọ́run láti gbé nínú àlàáfíà, láti gbé ìgbé ayé ìwà mímọ́, láti di ẹni ìgbàlà.
The good thoughts of the Lord for you to dwell in peace, for you to live a holy life, For you to be saved.
Èrò ẹ̀ nìyẹn.
That is his thought.
Láti níláárí, kí wọn náà lè jẹ́ èèyàn, kó o lè jẹ́ ẹni tí wọ́n ń yìn, kó o lè gbádùn ayé rẹ.
To make it. For you to become important. For you to become praiseworthy. For you to enjoy your life.
Ẹ̀yin ní kẹ́ ṣàmín.
Say amen.
Ọlọ́run ìpè yìí, gbogbo èrò rere tó o ní fún ọkùnrin àti obìnrin, ọ̀dọ́ àti àgbà, ẹ gbọ́, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí í ṣẹ ní kankan.
The God of this calling. All the good thoughts you have for male and female, both youth and adults. Hear me. Amen. Let them be fulfilled speedily in Jesus' name.
Ó kù ẹ̀ẹ̀mejì.